Aláròye máa wí o.
Lẹ́yìn táwọn eléyìí jíìyàn gbé londo, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ogun lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Àwọn afurasí ajínigbé mẹ́rin lọ́wọ́ ti tẹ̀ lẹ́yìn bíi oṣù 3 tí wọ́n pa ẹnì kan tí wọ́n sì tún jí ẹlòmí-ín gbé lọ nílùú Ìdó-àní níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ní àwọn afurasí tí àwọn ṣẹ̀ṣẹ̀ rí mú ọ̀hún wà lára àwọn tí wọ́n jí ẹnì kan tí wọ́n porúkọ rẹ̀ ní Kẹ́hìndé Musa gbé, tí wọ́n sì tún ṣekú pa bàbá ẹni 50 ọdún kan táwọn èèyàn mọ̀ sí Bàkó lábúlé Àgọ́-Baálẹ̀ nítòsí Ìdó-àní nínú oṣù kẹta ọdún 2026. Àbáyọ̀mí ní lọ́gán tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé làwọn ti ń lépa àwọn afurasí ajínigbé náà, tọ́wọ́ sì padà tẹ mẹ́rin nínú wọn nípìnlẹ̀ Ọ̀yọ́ àti Ògùn láìpẹ́ yìí. Àwọn afurasí tí wọ́n mú ọ̀hún ní Umaru Ibrahim, ẹni ọdún 23, Musa Abdullateef, ọmọ ọdún 26, Ọjọ́ Síkírù, ẹni 40 ọdún, àti Hussaini Waheed, ọmọ ọdún 43. Ó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ibrahim, Musa àti Ọjọ́ sá lọ lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ ibi ọ̀hún tán, tí Waheed tó jẹ́ ẹnì kẹrin wọn lọ́ọ́ sá pamọ́ sí ìpínlẹ̀ Ògùn ní tirẹ̀. Agbẹnusọ àwọn agbófinró ọ̀hún ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ti wà látìmọ́lé báyìí níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lọ́wọ́. Ó ní gbogbo wọn ni wọ́n ti jẹ́wọ́ ipa tí wọ́n kó lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, tí wọn kò sì ní ṣàì fojú balẹ̀-ẹjọ́ ní kété tí ìwádìí bá parí tán. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.